That subscribe button on your screen, like, comment, and share this program. Congratulations to Priscilla Ọmọ Ológo 1000, Hadiza Kabala. Ah, God, the name just has a ring to it. Ajia Hadiza Kabala. Mo ti rò pé gbogbo yín ti máa gbómi parí látànà. Bọ̀ pé ẹ̀ tí gbómi parí. Ah, ẹ ti ẹ̀ gbómi parí. So tẹ́ bá ti ẹ̀ trend ẹ̀, èmi á tún bá yín trend ẹ̀, má worry. Mo mọ̀ pé a lot of people máa sọ pé ẹ mo tẹ̀ rí comment yẹn. Ẹ she too love this guy. Why this guy go convert her? Ṣé kò mọ̀ pé Christian ni? That is what they call love. You don't know what they call love. Love will make you do things you can't even, you won't know why you do it. When you love somebody, love will make you do things that you cannot even place. You can't put your hand. You can't understand. Nǹkan tó ń pè ní ìfẹ́ nìyẹn. Ó máa jẹ́ kó ṣe nǹkan tó jẹ́ pé ìwọ gan máa wò pé ah, wow. Juma said it was hard for him to convert Priscilla from the start. That's what Juma said. It was hard for him to convert Priscilla, but she understands. That is love. I'm a Christian woman. I'm married to a Muslim man. My kids are Muslim, but I stay Christian. Ṣé ti understand this? Kì í ṣe pé tí wọ́n fẹ́ convert mi lè convert lé ní. You understand? Is it her? Okay. I'm live. I'm live. So she converted based on, I think it's best for the whole family to have one religion. I swear. It's the best so far for a whole family to have one religion. And welcome to the religion of peace. Hajia Hadiza Kabala. That has a nice ring to it. I mean, they both understand themselves. I am so happy for them. Walaikum assalam. They understand themselves to the point that, you know, love is tolerating. She understand this. If this is what Priscilla wants to, because the way Juma she place here, let me feel like, because Oma too bad dragging wa. Juma placed it like it convinced her that she understand later. But he should not have said that. Thank you. I love you too. He shouldn't have said that. He should have just leave that for the lady to address it herself. She should just come out on social media and just say, my name is Hadiza Kabala. Ajia Hadiza Kabala. From today, just like the way Mercy Aigbe made her own name. What is Mercy's name, you know? Mo tẹ́ ti gbàgbé. So Juma should have just left her to tell us or to update us about the name. Nǹkan tẹ́mi tẹ̀ rí pé Juma kan ló yẹ kó wá sọ pé I had to convince my wife. It's not, it doesn't place well with people. You understand? Nobody can convince you to change to any religion. Nobody. It has to be from within you. That is what Islam is all about. Èèyàn ó máa wo èèyàn yẹn. They don't force Priscilla. That is what she wants. That's why she chose Islam. And I say, anything you choose, baby, you're welcome. Islam is a religion of peace. You're welcome anytime, any day. You are loved. You're welcome. You're safe. That's one thing I had to tell you, Priscilla. You are. You won't regret this decision. And I used to say it is better for the whole family to have one religion. Ẹ máa ti tètè grow ni. Ó máa jẹ́ kẹ́ tètè grow. You understand? It's your choice. It's your life. Don't even think about it. Because just worship God. Ó ti tán. Sin Ọlọ́run. Kò sin Ọlọ́run. That's what Islam is all about. This has nothing to do with anything that you have to do. This has nothing to do with people. This has nothing to do with everything that is going on on social media, your life, your no. Ṣáà sìn Ọlọ́run pẹ̀lú inú kan, ó ti tán. O ò ní problem. It's your choice. In fact, I can't wait to see you. I know you won't be covering like us like this, so I know. Tori, I think that is where people are getting it wrong. I know she will not be covering like this. Because when your mama wear hijab, she won't be looking nice like before. I don't think it's her choice if she wants to wear hijab. If she wants to wear the cap, it's her choice. But you don't have to do everything like that, like that. But I think it's better if you love your husband, this is your husband. Don't take decision from outsider. Don't let them tell you you can't, what you can or what you can't do. Do you understand? I married a Muslim man. I was not a Muslim. I know little about Islam, but I am a Christian as well. But my kids are Muslim. I married a Muslim and I never regretted it for once. You understand? That is not controlling. Má jẹ́ káwọn wèrè kan jáde kan máa sọ pé ẹ ó fẹ́ máa control ẹ ló ti kọ́kọ́ gba ẹ̀sìn ẹ lọ́wọ́ ẹ. Kò sí ọ̀rọ̀ pé controlling. I feel like it's better for a whole family to have one religion. Ó máa jẹ́ kẹ́ tètè grow. You will not be seeing things in another perspective, and another perspective. That is just it. You people will grow together. That is how I feel about this whole Christian. You people should drag out. We are here for you. Please, don't worry. We are here. Don't worry. You didn't make the wrong choice. As long as it comes from within you. Juma said this in a very wrong way. That is not how Juma is not the ones that are supposed to tell us. You are the one that's supposed to tell us. That is just it. But Boshe, please, I had to convince my wife. Doesn't really sit well with people to convert to Islam. I had to convince my wife. You don't convince your wife. When she sees it, she will want it. It's a thing that comes from the heart. Do you understand? Bóyá kò dẹ̀ mọ̀rọ̀ sọ ni kò mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ ni. He said, I have to convince my wife. But bí Juma ò mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ ni. But apart from that, I think hope is what you want. That is just it. As long as that is what you want, my baby girl, you're welcome to Islam. And I'm promising you one thing, Ọlọ́run ò ní dojú tì ẹ́. Ní gbogbo nǹkan tó bá dáwọ́lé, Ọlọ́run máa máa wà pẹ̀lú ẹ. The moment you accepted Islam as your religion, God Almighty will be with you, will stand by you in any way you go. God Almighty will stand by you in any way you go. That is just it. You're welcome. You're welcome. Islam is beautiful. You will love it. That is just it. And ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀, ó yá o, ẹ lọ máa sunkún sábọ̀. Ẹ lọ máa sunkún sábọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀. Go and cry. We are here for you, Priscilla. Don't worry. Nothing changes. This is what they call marriage. Yes, it's called marriage. It's called marriage. It will help you. I mean, I swear to God, it will help you on the long run. That is just it. Tí gbogbo family bá ní ẹ̀sìn kan, ọ̀nà yín á tètè papọ̀, á tètè jọ. Now you make your decision with your husband. Má jẹ́ kí anybody sọ pé you don't have to, you don't have to. Irọ́ ni, single mother ló pọ̀ níta. That is just it. Can the real Storm please stand up? I think I'm going to block you. So I'm not using this medium to condemn any religion. You understand? I'm not using this medium to condemn any religion. Every religion is good and beautiful. You understand? And Joy Flow, I'm going to put you in a timeout as well. Every religion is beautiful. I'm not condemning anybody's religion. Every religion is beautiful. This has to do with your spirituality.
And Christianity is beautiful, Islam is beautiful, and all other religion out there is beautiful as long as we're serving God with a clean heart. You understand? We follow all the commandments that is in the Quran and in the Bible. We're all serving God. We don't have to fight or tell ourselves that this is better than this. We don't do that. As long as you serve God, you love your neighbors, you follow the commandments of God. That's all. So it's just the people that want to have a competition between themselves. And this idiot right here, let me just hide you from my system. So there's no, mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ nípa yẹn. Congratulations to Priscilla and welcome to Islam. And this time to one Islam, you won't regret it. It will favor you. And God will be with you and your family. That's that for that. Let's now go to today's show. A ti rí oríṣiríṣi fídíò lẹ́ni. If you don't understand my language, please, can you get off my platform, please? A ti rí oríṣiríṣi show lẹ́ni. And lánàá ni, everybody has been coming out to defend Iyabo. I mean, it's high time we all let the world know. In fact, the world already know. I mean, Nigerians know what Iyabo is going through with Lizzozo. I'm not talking about any other person, but this particular Akanshire, the world already know who she is, but we just want to let people understand where this is coming from. Fola has done a video yesterday. Iya Esabod has done like 4 hours video yesterday as well. Everybody has done a video for people to know what Iyabo do go pato. If you can see that most people doing video one, they look like confused. They don't even know what Iyabo did. They don't know what Iyabo did to Akanshire before she came outside to be dragging her here, attaching this with this, attaching that to that. It's becoming unbecoming. I don't even know how she can do all that and get away with it. She has done a lot. Ó ti ṣe oríṣiríṣi sáwọn èèyàn. Ó ti confuse àwọn èèyàn. Ó ti manipulate a lot of things. I don't know how she used to get away every minute, every second. That is the problem I have. How she is getting away with things like that. Ní ìlú tó lọ́ba tó ní ìjòyè. Ní ìlú tó ní ọba tó ní ìjòyè. Báwo ló ṣe get away? Níbẹ̀rẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ torí mo ráwọn èèyàn kan tó sọ pé comment yín mi ò ní dànù. Sometimes I read comment pọ̀ jù, but sometimes I read comment tí bá ti parí show. But àwọn comment tó máa highlight dáadáa fún mi. Àwọn comment tó máa highlight dáadáa fún mi. Please just disregard some nuisance that are commenting here. Àwọn comment tó máa highlight dáadáa fún mi. Àwọn tó bá ra star, àwọn máa comment. There was this particular auntie that sent me a comment, that commented on my video. So àwọn comment yẹn máa ń divert sí orí kìíní mi torí mi ò mọ bó ṣe configure gbogbo kìíní. Tó bá ti lè ra star báyìí, màá tètè rí comment ẹ ju any other comment lọ. Ẹ̀yin tẹ́ bá sọ pé máa ń ignore comment mi, kì í ṣe bẹ́ẹ̀. Tí bá ti lè lo fóònù ìtàn báyìí, màá fi ilẹ̀ ọ̀tọ̀ ní fóònù tí mò ń lò. So àwọn tó bá ra star fún wa yẹn, comment tó bá ti comment automatically ó máa ń reflect lórí fóònù tí mò ń lò. In fact, fóònù tí mò ń lò ni mo fi ń dá wọn lóhùn. So ó ní bó ṣe configure ẹ̀ bẹ́ẹ̀, mi mọ bó ṣe ṣe bẹ́ẹ̀. Èèyàn kan sọ pé ẹ Mummy Adéọlá, good morning. Thank you ma, ẹ káàárọ̀ ma. Èèyàn kan sọ pé kí ló dé tó jẹ́ pé we are just praising Iyabo, we are praising Iyabo as if it was Iyabo that started with Fola. That didn't we see Dorcas? Mo dey appreciate the comment here a lot, but it's coming like ẹni yẹn is throwing everybody under the bus. You understand? Lizzy ò lè mú Dorcas one fat star money. Ìyálàjà Lizzy ni Dorcas jẹ́. And right now, I want you guys to understand one thing, that right now, Lizzy is not coming for Dorcas. She's coming for Iyabo.
Torí ó ti mọ̀ pé ẹ̀mí òun ò lè gbé ẹ̀mí. Dorcas ló ń ṣe part 1 to 1 billion fún Lizzy. Lizzy mọ̀ pé ẹ̀mí òun ò lè gbé, tóun bá bẹ̀rẹ̀ pẹ̀lú Dorcas, òun máa crash ni. Ayé ìgbà yẹn, Dorcas ò tí ì ní speaker náà. Nísìnyí, Dorcas di dèèyàn tó ní speaker rẹpẹtẹ sórí Facebook. Wọ́n máa gbẹ́mí Ọlọ́run, wọ́n máa gbé Lizzy sáré ni. Dorcas ò tiẹ̀ ní ìdá ti sọ̀rọ̀. So she picking the weaker link because Ìyábọ̀ kò ń sọ̀rọ̀. Tó bá máa ṣe show within 10 minutes, ìyá tó máa rẹ́rìn bẹ́ẹ̀ ni. Òun ni mò ń sọ pé reason tẹ̀sẹ̀ fi pé Ìyábọ̀ ní Gistlover mi mọ́, torí woman gan ò lè ṣe show. Ṣe ti understand this? Woman òun ò lè ṣe show. Nǹkan tẹ́ fi pè é ní Gistlover mi mọ́. So tẹ́ bá sọ pé okay o, you are coming off at us as if ẹni pé we are all be well, no, you have a point. Honestly, you have a point, but right now, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí làwa ń sọ. If Lizzy come for Dorcas today, a máa dà síta fún Lizzy ni confirma. But right now, ta ni Lizzy come for? Lizzy is coming for Iyabo Ojo. Even Dorcas fún ara ẹ̀, she's using her platform to promote Iyabo, to post Iyabo. The same thing táwọn ṣe náà ni Dorcas ń ṣe, because Lizzy is coming for Iyabo Ojo. Kì í ṣe pé a kàn sọ̀rọ̀ débẹ̀ ní táwọn sọ pé ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Lizzy lórí social media yìí, 2 years a ṣì wà lórí ọ̀rọ̀ ẹ̀, ká máa sọ everyday, láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́. 2 years a ṣì wà lórí case ẹ̀. But ẹ mọ̀ pé ibi tó bá tún ti ṣe èrè lọ, àtúmú bẹ̀ yẹn, àtúbà jẹmọ́ lọ́wọ́. Nǹkan táwọn à ń ṣe nìyẹn. Ẹ lè expect pé gbogbo èèyàn tí Lizzy ti bá jà àbí gbogbo èèyàn tó ti assist Fọlá, gbogbo wọn ni a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ ò tí kan Dorcas ni, orí ẹ̀ ò tí ì fẹ́ burú ni ìyẹn Lizzozo. Torí ẹ̀ bá ti fẹ́ burú, kó yíwọ́ lọ sọ́dọ̀ Dorcas. But nísìn, ẹ wo àwọn tó wà lórí Instagram gan, àwọn tí ò lè sọ Yorùbá, wọ́n ti rí ẹ wo Lizzy Ògbèdè àti bọ̀bọ̀ kan báyìí, gbogbo wọn ti rí iṣẹ́ burúkú tí Lizzy ń ṣe, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Àwọn tí ò tún sínú fracas pẹ̀lú wa nìyẹn. So we keeping quiet or we not talking about some certain people doesn't mean that we don't. Ṣé I understand me? Mo ṣe fẹ́ explain kìíní yẹn fún yín. It's not like we don't. Ó ní mo ń sọ fún yín, ẹ̀yin ẹ jẹ́ kó yí ọwọ́ kúrò lọ́dọ̀ Ìyábọ̀, kó yí ọwọ́ sí Dorcas. Ṣe rí Lizzy tó come for Dorcas rè ìgbà tí ìyá ò fẹ́ kú? Lizzy gan máa ń try all those time láyé ìgbà yẹn. Lizzy máa ń try, ó máa fẹ́ lọ sọ́dọ̀ Dorcas, ó máa fẹ́ kí Dorcas gbá wọn mọ́ra, even gbà tí Dorcas ń fún jẹ back to back ní gbogbo ayé ìgbà yẹn. Let me tell you, bí a kúkú lọ sínú show Dorcas so that gbogbo yín á lè understand pé kì í ṣe pé we ignore Dorcas or we are giving all the praises that we need to give to Dorcas to Iyabo. No, it's not that. Lizzy is coming for Iyabo right now. That is why we are, she understand, that's why we are bringing him back to back, back to back, for people to know that Iyabo did nothing to Lizzy. Lizzy kàn fẹ́ sórí ibú ni. So we can, although no, you're right, we cannot talk, come on back to Dorcas, but still no, we still have to remain at that junction wípé Iyabo no come from. A lot of people gan lè má mọ̀ Dorcas, but torí pé Ìyábọ̀ jẹ́ celebrity, ṣe ti understand nísìn? And Lizzy ti determine pé òun máa bà tiẹ̀ jẹ́. Nǹkan tí Lizzy fẹ́ ṣe nìyẹn, ó fẹ́ bà tìyábọ̀ jẹ́ ni. So we have to stay focused on what is going on. It's not like we are stupid. Tó bá yí kan anybody lẹ́nìí, a tún máa dà fún Lizzy náà ni. So now that you talk about Dorcas, let us talk about Dorcas, because mo like kíní kan, mo like kéèyàn wá fair. Ẹ dẹ̀ mọ̀ mi lórí platform mi, I'm a very, very blunt person. I love fairness. Some years ago, nígbà tọ́rọ̀ Fọlá yìí jáde, in fact, aláṣọ pípọ́n tó wà ní UK yẹn, òun ló kọ́kọ́ gbé Fọlá jáde for everybody. Òun ló kọ́kọ́ fi Fọlá gba donation lórí social media. Ìyá tó ń domi òbò yẹn, òun ló kọ́ aláṣọ pípọ́n, àbí kí ló porí ẹ̀, alákìísà tó sọ pé onígbà aṣọ lòun, òun ló kọ́kọ́ gbé Fọlá wá sórí social media. Ní Adéọlá ṣe bẹ́ẹ̀ ni o, ó bá wa sọ ti Dorcas náà. Bẹ́ẹ̀ ni, aláṣọ pípọ́n ló kọ́kọ́ gbé kí Dorcas tó gbaṣẹ́. Kò tẹ́ mi ò rò pé anybody. Aláṣọ pípọ́n ló kọ́kọ́ gbé Fọlá wá tó tẹ̀ sójú Lizzy. Ní ìgbà yẹn, everybody was for Lizzy. Every speaker ni. Àwọn ò tí ì di speaker ǹgbà yẹn.
Every speaker was for Lizzy. Kò sí nǹkan tó sọ, gbogbo wa máa ń ṣe ni everything, everything. We are so I supported Lizzy ní ìgbà after that time táwa gan di speaker. Dorcas was giving her back to back, back to back. Lizzy mọ bó ṣe máa ṣe kọlọkọlọ lọ bá gbogbo èèyàn. Ó máa rojọ́. Tí Lizzy bá rojọ́ fún yín, ẹ máa rò pé, ah, wọ́n ti ṣèkà fún, kò sí nǹkan kan tó ṣe o. Bí pé ṣe mọ̀ àwọn tó bá ní psychosis, bí psychosis yẹn ni tó máa create a whole scenario. Wọ́n wojú àánú. She always wants attention. Bí pé wọ́n fìyà jẹ. Ta ló fìyà jẹ Lizzy? Ẹja bára wa sọ, kò sí náà. Ó ní wọ́n ṣèkà fún. Ìkà wo náà ṣe fún ẹ up to today? Kò sí anybody tó mọ̀. Bí gbogbo àti Yewé àti gbogbo 5 years ní fi sí Lizzy, 5 freaking years kó tó di pé Dorcas gbà Fọláńgbà yẹn, because everybody was listening to Lizzy's side of the story, because a jẹ́ kinní kan tó jẹ́ pé àwa máa ń feel like tí anybody bá gbé ẹjọ́ celebrity wá, wọ́n fẹ́ wá borúkọ jẹ́ celebrity yẹn jẹ́ nìyẹn. Nǹkan tí social media was all about nígbà yẹn náà ni wípé wọ́n fẹ́ borúkọ Lizzy jẹ́ ni pẹ̀lú ẹjọ́, correlating with ẹjọ́ tí Lizzy ń rò fún wa lórí social media. So gbogbo wa rò pé, ah, wọ́n fẹ́ wá bà ti Lizzy jẹ́ ni, ah, nígbà. That is why everybody stood and they started siding Lizzy, wípé torí pé wọ́n.